Ká fi irun dúdú ṣiṣẹ́, ká má bàa fi irun funfun sí ẹni ẹlẹ́ni. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Oyèdòkun Awólérè ní orúkọ mi. Ohun tí Yorùbá tó kà sí pàtàkì tó ṣe kókó, òun ni níníṣẹ́ lápá. Ǹjẹ́ a mọ̀ èèyàn mọ iṣẹ́ kan pàtó? Ǹjẹ́ lóòótọ́ ni ó ní iṣẹ́ lápá? Ṣé kìí ṣe ọ̀lẹ́dàrùn tó kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri gbogbo àdúgbò? Ẹni tó jí tó níṣẹ́ lápá, tó níṣẹ́ kan tá a mọ̀ ọ́n mọ̀ ní pàtàkì ní pàtó, òun ni Yorùbá kà sí. Yorùbá ò náání ọ̀lẹ́dàrùn o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó ṣeun, ó ṣeun. Ẹ jẹ́ ká fi irun dúdú ṣiṣẹ́, ká má bàa fi irun funfun sí ẹni ẹlẹ́ni. Bàbá wa olóògbé JF Ọdúnjọ, wọ́n ti kọ́ nínú ìwé aláwìyé tá à ń lò nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wípé iṣẹ́ lògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bàbá rẹ̀ ni fẹ̀yìntì, tá àbá rẹ̀ ni gbẹ́kẹ̀lé, àtẹpamọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan, bó o bá gbójúlé wọn, ó tẹ́tẹ́ ni mo sọ fún ẹ. Ohun tí bàbá ń gbìyànjú láti sọ fún wa àti àwọn ọmọ wa láti gbèwé wọn wá ni wípé kí wọ́n múra síṣẹ́, kí wọ́n tẹpá mọ́ṣẹ́. Ẹni tí Yorùbá kà sí pàtàkì, ènìyàn àtàtà lẹni tó níṣẹ́ lọ́wọ́. O ṣeun. Òdodo ọ̀rọ̀ ni. Níbí ni a máa dẹnu dúró. Ẹ tún pàdé wa nígbà míì. Èmi Oyèdòkun ọmọ Àwólérè ni mò ń dágbére fún yín pé káfíńrè pàdé, ẹ máa fi gbádùn sayọ̀.